Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàsán. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí, ó wà sensitive and a bit controversial there, but mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ gbà mí láyè, ẹ jẹ́ ká address issue yìí, nítorí pé ogun tó ń ja ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni. Kí ni ogun yìí? Ọmọ bíbí. Ṣé rí ní ọ̀pọ̀ ìgbà tí ogun ọmọ bíbí tó bá jẹ́ wípé láti ọ̀dọ̀ ọkùnrin ló ti wá, àwa obìnrin a kì í rò lẹ́ẹ̀mejì. Tá a bá fẹ́ kúrò, àwọn òbí wa tán bá ti mọ̀ wípé ọmọkùnrin yẹn ló níṣòro, wọ́n á mú sọ wípé ká kúrò ńbẹ̀, pé torí pé ilẹ̀ ọkùnrin obìnrin ò kì í pẹ́ ṣú, tàbí ká bá rìnrìn àjò débi wípé kán bá kó lóògùn, kán correct kí sperm ẹ̀ wà boosted, ká ṣe IVF, so many things, ká ṣáà ti dọmọ lọ́mọ láyé once tó bá ti jẹ́ egg wa ni. Ṣé wá rí, tó bá jẹ́ obìnrin ni òun àti ọkọ ẹ̀ jọ ń gbé, ọkọ tó bá da, ọkọ tó lálùbáríkà, ọkọ téèyàn ò bá sì fẹ́, á bá obìnrin tó fẹ́ rin ìrìn àjò ọmọ bíbí ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, even ẹlòmíì á bá ọkọ rin ìrìn àjò títí débi 20 ọdún, tí wọ́n á máa ti ilé dókítà dé ilé dókítà, tí wọ́n á máa ṣe surgery upon surgery, àìmọye IVF tí ẹlòmíì ti ṣe tó ti fail, tọkọ ẹ̀ dẹ̀ dúró tì. Ibi tí mo wá lọ, tó bá ti wá di wípé ilẹ̀ ti ṣú, tí gbogbo ọgbọ́n ti pin, tó ti wá hàn gàdàgbà gàdàgbà pé obìnrin yẹn ò lè bímọ mọ́, tó bá ṣeé ṣe, jẹ́ kí n kúnlẹ̀ fún ẹ, ọ̀rẹ́ mi obìnrin, ẹ̀yin ìyá mi, lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ kí ọkọ yín kó ní ọmọ láyé. Ẹ má sọ wípé nítorí wípé ẹ bímọ, ọkọ tiyín náà láti kú láì bímọ. That is selfishness. Tó bá jẹ́ ìyá yín ló bí, tó bá jẹ́ ẹ̀yin lẹ bí, ẹ ní sọ wípé kó kú láì lọ́mọ láyé, níwọ̀n ìgbà tí ò ti abandon yín, nígbà tí ò blame yín, tó mọ̀ wípé Ọlọ́run ló ń ṣọmọ, kò ń ṣe fault yín, tó dẹ̀ ti bá yín ṣáájò, tó ti bá yín rìnrìn àjò medically, tó ti bá yín ṣàdúrà, tó ti gbogbo ọ̀nà tó mọ̀, tẹ́ ẹ rí wípé kì í ṣẹ̀bi ẹ̀, pé adániwáyé ló fi yín dára tó wù yín. Ìyá mi, jẹ́ kó bímọ láyé. Sórí wípé obìnrin míì bímọ fún ọkọ ẹ̀, àbí pé ọkọ ẹ̀ fẹ́ ìyàwó kejì, ó bímọ fún, kò yàtọ̀ sí wípé ó lọ ṣe surrogacy. Ṣe rí surrogacy yẹn, mi ì fẹ́ condemn ẹ̀, nítorí wípé ó ní àwọn kan tó ti dùn nínú, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ sí ìhà tí Islam kọ sí surrogacy. Lójú mi, surrogacy ò yàtọ̀ sí wípé wọ́n ọkọ ẹ ó fertilize egg ẹlòmíì, wọ́n wá gbé sínú obìnrin míì, ó wá bí ọmọ yẹn, ẹ wá gba ọmọ yẹn ní ọwọ́ obìnrin tó bí sáyé, ẹ wá deny obìnrin yẹn ní access sí ọmọ ẹ̀. Ìwọ náà kọ́ ló bí, ìwọ kọ́ ló bí. Kò dẹ́ ṣe gbogbo ọkùnrin ló máa fẹ́ ṣe surrogacy. Ọkùnrin míì á fẹ́ kóun ní èso ẹ̀jẹ̀ òun, kán lè mọ̀ wípé òun àtọ̀ òun ló dọmọ sínú ọmọbìnrin tó dẹ̀ bí. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ má pẹ̀rú ọmọ bẹ́ẹ̀ lọ́mọ àlè, ẹ má sọ ọmọ náà nù, ẹ má jẹ́ kó ọmọ náà di ọmọ tí wọ́n máa máa dọ́ọ̀jì lọ fún lówó oúnjẹ. Ẹ fà á mọ́ra, ọmọ ọkọ yín tẹ́ ẹ fẹ́ràn ni.
Ẹ fà á mọ́ra. Ẹ jẹ́ kí ọmọ tó bá ṣeé ṣe, ẹ jẹ́ kí ọmọ yẹn fẹ́ràn ìyá tó bí nínú. Ẹ jẹ́ kó fẹ́ràn yín ju ìyá tó bí nínú lọ. Àìmọye ìyálé tó jẹ́ òun kọ́ ló lọ́mọ, tó dẹ̀ jẹ́ wípé ọmọ mi á ti dàgbà, á gbọ́rí dáadáa, ọmọ mi á ti dàgbà kó tó dé, kó tó mọ̀ wípé màmá kékeré ló bí òun, tó jẹ́ wípé màmá àgbà láàárọ̀ wípé ó bí òun, ọ̀dọ̀ màmá àgbà ló ti ń jẹ, ló ti ń mu. Ẹ wo eléyìí tí Folúkẹ́ Dáramọ́lá ṣe. Ọkọ ẹ̀ ní òun convince ẹ̀, ó ní kò sọmọ láàrin àwọn. Ó ní nígbà tó ń take permission ẹ̀ tán, wọ́n ṣe in the right way. Kì í ṣe pé ọkọ lọ cheat lẹ́yìn ẹ̀, ó lọ fún yàn lóyún. Wọ́n ṣe in the right way nítorí pé Folúkẹ́ Dáramọ́lá ò selfish, nítorí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ lóòótọ́. Bàbá yẹn tún ti bímọ kó tó fẹ́ o. Ó bímọ, wọ́n ṣe nǹkan orí obìnrin yẹn, wọ́n bímọ. Wọ́n wá sọ wípé Folúkẹ́ Dáramọ́lá, ọmọ òun gan fẹ́ràn Folúkẹ́ Dáramọ́lá ju ìyá tó bí lọ́mọ lọ. That is what we call selfless love. Ìfẹ́ kì í wá ohun ti ara rẹ̀ nìkan. Ohun tó fi lè blame ẹ̀ ni wípé tí ò bá bẹ ṣáájú ọmọ, tàbí tí ò rán ẹ̀, tàbí tó ń blame ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè blame anybody fọmọ bíbí. Má dẹ̀ torí bẹ́ẹ̀ kọ́. Ṣé ibi tó ń lọ níbòmíì náà ṣé wọ́n ti promise ọmọ díẹ̀ ń bẹ̀ ni? Ṣèbọ́ lọ́n tó máa ṣọmọ ti ilé ibi náà ló máa ṣọmọ ilé ibòmíì ibi tó ń lọ. Kò sọ́kùnrin tó máa fẹ́ tó máa wò wípé kò dúró lágàn nítorí pé ìwọ ò bímọ. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, má jowú débẹ̀. Ẹni tí ò bá gba kádàrà àgbà kò dúró. Ẹ má jà selfish débẹ̀. Tọ́rọ̀ bá ti dà bẹ́ẹ̀, àjẹ́ náà máa ń pe irú èèyàn bẹ́ẹ̀. Wọ́n á mú ẹ lájẹ́, wọ́n á mú ẹ níkà, wàá dẹ̀ pàdánù ọkùnrin tó fẹ́ràn ẹ, wàá pàdánù ọmọ tó yẹ kó jẹ́ kí inú ẹ dùn. Sórí tó bá farú ọmọ bẹ́ẹ̀ mọ́ra, tó farú ìyá bẹ́ẹ̀ mọ́ra, àpọ́nlé ló máa jẹ́ fún ẹ. Wọn ò ní jẹ́ kán ọ̀tí ẹ nínú ilé yẹn. Ọkọ ẹ gan á fi tiẹ̀ ṣáájú ohun gbogbo, kò ní fẹ́ ọ̀tí ẹ nítorí pé ó mọ̀ pé kò easy. Ọ̀rọ̀ kan ni mo yanjú láìpẹ́ yìí tí mo fi ní kí n wá bá yín sọ. Ẹ jọ̀ọ́, ẹ má jà selfish débẹ̀. Ẹ má jẹ́ ká sọ wípé kàkà kéku má jẹ ṣèṣe, màá fi ṣàwàdà ni, torí pé ó jọ́dọ̀ ẹ ló ṣẹ̀ sí ni. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ọkùnrin, n tó máa béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ náà ni pé ṣé kó kú láì bímọ nítorí pé wọ́n ò bímọ? Kò yí ẹ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ì ní ẹ má ṣì mí gbọ́ o. Mi ì ní mi ò sọ, mi ì sọ wípé àwọn tó fi surrogacy bímọ ṣe Ọlọ́run o. Ṣùgbọ́n nínú ẹ̀sìn tèmi, ẹ̀sìn Islam, n tó bá ti involve third party nínú ọmọ bíbí, nínú process ọmọ bíbí, tó ti yàtọ̀ sí egg àti ovaries tiẹ̀, IVF is halal in Islam. Ẹ lè ṣe IVF, but tó ti jẹ́ wípé egg ẹlòmíì náà lọ gbà, tán gba sperm tọkọ ẹ̀ àbí tán gba egg tọkùnrin míì, haram ní nínú Islam. Ọlọ́run ò dẹ̀ ní fi healing wá sídìí haram nínú Islam. Ẹ̀sìn tèmi ni. Ní tẹ̀sìn tiẹ̀ bá faramọ́, fine, but ohun tí mo kàn ṣáà fẹ́ kó mọ̀ ní wípé tí ọkọ ẹ bá torí wípé ò bímọ, lẹ́yìn gbogbo ìgbìyànjú, tí ó lọ fẹ́ yàwó mi tí yẹn dẹ̀ bímọ fún, jọ̀ọ́, má torí bẹ́ẹ̀ dùn nìkanra. Then wo Sarah gan fúnra ẹ̀ ló suggest nígbà tó mọ̀ pé ilẹ̀ ti ń ṣú, ló suggest fún Hagar ẹ̀, ọkọ ẹ̀, ó ní wọlé tó Hagar ẹ̀ lọ. That is selfless love. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ṣọ́rọ̀ mi yé ẹ? Ṣebí gbogbo wa la máa sọ wípé gbogbo la fẹ́ dàbí ìyá wa Sarah tí ó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ títí dé ó fi pè ní olúwa mi. Mo wá bẹ̀, tọ́jú ara ẹ̀ kílẹ̀ tó ṣú. Ilẹ̀ obìnrin ò ní kò kì í pẹ́ ṣú. Ìdí nìyí tí mo fi sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run pátá ní ọdún yìí lájọ máa rìnrìn àjò yìí, wàá gbọ́mọ tiẹ̀ jó, ilẹ̀ ò ní ṣú. Tí ọkọ ẹ bá tiẹ̀ máa fẹ́yàwó mi, kò ní jẹ́ nítorí pé òbí mọ́. Òun ni mo ṣe ní ká Sisi Alágbo treat that stubborn infection. Mo mọ̀ pé o ti lo oògùn òyìnbó, pé Sisi Alágbo for that stubborn infection, lack of ovulation, prolactin, progesterone. Pé Sisi Alágbo jọ, nítorí Ọlọ́run, tọ́jú ara ẹ̀.
Ilẹ̀ obìnrin ò ní pẹ́ ṣú. Sisi Alágbo ló máa bá wa rìnrìn àjò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Gbogbo ẹ̀yin àgàn tí ò tí ì tọwọ́ àlàbòsùn, ẹ tọwọ́ àlàbòsùn, ẹ fi pa ọmọ lára, ẹ gbọ́mọ tìyín jó lágbára Ọlọ́run. Mẹ́wàá láká lórúkọ tèmi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Òótọ́ ọ̀rọ̀ korò lágbára, ṣùgbọ́n a gbọ́dọ̀ bára wa sọ. Ẹ dáríjì mi. Asalaamu alaikum wa rahmatulah wa barakatuh.